Ẹ ṣé púpọ̀, ẹ máa ṣeun wá. Mo ní ẹ ṣé púpọ̀, ẹ máa ṣeun wá. Mo kí ẹ̀yin bàbá àti ìyá, ojúlówó ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin alátìlẹyìn Yorùbá pátápátápátá, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ tẹ́ ẹ dúró ní dúró pé ojú ò gbẹ́dọ̀ tí Yorùbá, ìran Yorùbá gbẹ́dọ̀ kó nínú ìgbèkùn. Mo ti kí gbogbo ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa tẹ́ ẹ sọ wípé olóore ò gbẹ́dọ̀ kú sípò ìkà, pé ọmọ yín ni ọmọ Adéyẹmọ, pé ẹ ó ṣùgbà rẹ̀. Mo kí yín o. Ẹ ti rí kókó ọ̀rọ̀ tí mo gbé wá. Ìkóríta ìfúnra fún ọmọ Yorùbá káàfàtà. Ìkóríta ìfúnra láwa o. Àti ń wí látijọ́ yìí, àwọn kan sọ pé nà láì nà ẹ̀rọ irọ́ náà ń pa, ṣùgbọ́n àti wá jọ ń rí lọ́wọ́lọ́wọ́ ohun tó ń ṣẹlẹ̀, ó ti ń fi hàn wá pé lóòótọ́ àti lódodo, Yorùbá have two great enemies, the Igbo and the Hausas. Torí pé tẹ́ bá wo ìpilẹ̀ṣẹ̀ Nàìjíríà, nígbà tá máa dá Nàìjíríà lẹ̀ ní 1914, that me and you believe pé ìran Yorùbá ti wà before 1914. Wọ́n ní Yorùbá, Igbo àti Hausa. Yorùbá, Igbo àti Hausa. British pa wọ́n papọ̀, wọ́n sọ wọ́n di Nàìjíríà. Bó tiẹ̀ jẹ́ wípé ẹ̀yà ọ̀tọ̀ọ̀tọ̀, orílẹ̀-èdè ọ̀tọ̀ọ̀tọ̀, torí ìmọ̀ tara wọn nìkan, torí ìjẹkújẹ títí wọn nìkan, wọ́n sọ wá di ẹyọ kan kí àwọn lè máa rí owó ṣayé, that they want to continue lead the world, kí àwa ká lè máa jìyà. Ṣùgbọ́n lóde òní, láti pilẹ̀ṣẹ̀, èmi àtẹ̀yìn náà ti rí wípé nínú ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta tán pè ní Nàìjíríà, ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta tán pè ní Nàìjíríà, ta lára ni jù? Ta ni wọ́n fógun mọ́ jù? Ta ni wọ́n rí gẹ́gẹ́ bí ọ̀dẹ̀ jù? Ta ni wọn ò tiẹ̀ jẹ́ kó jèrè ilẹ̀ jù? Number one, àrà tí Haúsá ń dá ní ilẹ̀ Yorùbá, tàbí tí kí n sọ pé tí Fúlàní ń dá ní ilẹ̀ Yorùbá, wọn bí ọmọ Yorùbá kan dá kó dárú ẹ̀ lọ́dọ̀ wọn lọ. Àrà tí Ìgbò ń dá ní ilẹ̀ Yorùbá, wọn bí ọmọ Yorùbá kan dá kó dárú ẹ̀ lọ́dọ̀ wọn lọ́hùn. Ṣé àná ni àbí ìjẹta mo sọ? Now the federal capital ó ti pọ́nà mẹ́tẹ̀ẹ̀ta náà ní ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n ti gbé lọ sí Calabar, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ti gbé lọ sí Àbújá, wọ́n ti gbé wá sí Èkó. Ìgbà tó gbé kúrò ní Calabar, gbogbo wọn ṣí kúrò ní Calabar, wọ́n ṣí wá sí Èkó, àbí bẹ́ẹ̀ kọ́? Ìgbà tó gbé kúrò lẹ́kọ̀ọ́, kí ló dé tí wọn ò ṣí kúrò ní ilẹ̀ Yorùbá àti a tó jẹ́ Èkó, tí wọn ò ṣí kúrò mẹ́ kán lọ sí Àbújá? Ìgbà tó dórí Yorùbá tán náà sọ Lagos State di no man's land. But nígbà tí ó wà ní Port Harcourt, ìran Yorùbá ò sọ pé Port Harcourt no man's land. We believe that there are some people hold that land. Ṣùgbọ́n nígbà tó dórí Yorùbá, the Lagos State became a no man's land. Àwọn tó l'Àbújá náà, wọ́n sọ fún wa wípé the Fulanis, wọ́n sọ fún àwa Yorùbá pé Abuja belong to them. Ẹni irọ́ ni mo pa. Nígbà tí Tinubu yan Wike as FCT minister, ẹ mogun tó gbé ni, ẹ mogun tó gbé pé láyé àwọn ò lè gbà. Báwo ló ṣe máa yan South South ìdíje as a FCT minister lórí ilẹ̀ wọn? It show that we are not one. So ohun tójú wa ń rí ní orílẹ̀-èdè tó ń pè ní Nàìjíríà, ó tó ká ní àjọ ìpérò. Lèmi ṣe pè ní ìkóríta ìfúnra fún ọmọ Yorùbá pátápátá. Either you believe in Yorùbá nation, either you believe in Nigeria and you know that you are a Yorùbá man, ìkóríta ìfúnra ní gbogbo wa jọ wà o. Ìkóríta ìfúnra tó le gan, tó lé, ìkóríta ìfúnra láwà láwà tó dẹ̀ yẹ ká tètè. Ohun tó ṣẹlẹ̀ ní Ìbàdàn, ẹ má fojú yẹpẹrẹ wò ó. Ó ṣe wá jẹ́ pípé tí ìjọba kan bá dé, bí wọn ò bá ju bọ́ǹbù sí Èkó, wọn ò jù sí Ìbàdàn. Tí bọ́ǹbù ò bá dún ní Èkó, yóò dún ní Ìbàdàn. Nígbà yé Ọbásanjọ́, ó dún. Nígbà yé Yar'Adua, ó dún.
Nílẹ̀ Yorùbá ni o. Nígbà ayé Jonathan ó dún, ṣé ti Buhari náà ó dún? Ti Tinubu tó jẹ́ Yorùbá mà òun náà tó dún sí i. Yorùbá, ẹ jẹ́ àfúnra o. Ìkóríta ìfúnra la wà o. Ẹ̀yin àgbàlẹ̀ sọ pé pánsá ò fúnra, pánsá fi já síná. Ẹ̀lájà ò fúnra, àjà fi jìn. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ onílé tí ò bá fúnra, olè ló máa kó lẹ́rù lọ. Èmi wá yí wa padà lẹ́ni pé Yorùbá tí ò bá fúnra, àjòjì ni ó gbalẹ̀ wa lọ́wọ́ wa. Gbogbo game tán play pátápátá, ó yí àwọn àgbàlagbà, ó dẹ̀ yí àwa ọ̀dọ́. Kí ló dé? Kí ló dé tá à ń ṣojo? Kí ló dé tẹ̀rù ń bà wá? Kí ló dé? Ẹni nítorí pé Buhari wà ń bẹ̀ ní ara òfin tú ọmọ Yorùbá. Ọmọ Yorùbá wa ló wà ń bẹ̀ ń ṣiṣẹ́ nu ẹ̀ tókè ṣára tù wá ni. Kí ló dé tá tí Fálànà wa ò gbọ́ ti tiẹ̀? Bẹ́ẹ̀ Yorùbá náà ló máa sọ pé Fálànà gbọ́ ti tiẹ̀, tara ẹni là ń gbọ́. Kí ló dé tí Fálànà wa ò gbọ́ ti tiẹ̀? Kí ló dé tí Yorùbá ò tú ẹrù wa palẹ̀, ká tú ẹrù wa dì? Kí ló dé? We are not a second class citizen in Nigeria. Mi rò pé àrítọ́ọ̀dù gan mú, àrítọ́ọ̀dù mú. Gbogbo ilẹ̀ wa pátápátá, the Fulani control it. Wọ́n á ṣe bó ṣe wù wọ́n. Síbẹ̀síbẹ̀, àwọn kan Yorùbá náà dẹ̀ sì tún sọ wípé we are one. Lọ́nà wo? Torí ìjẹkújẹ tẹ́ fẹ́ jẹ́ ẹ̀ẹ̀gán tí ọjọ́ ọ̀la Yorùbá. Ìkóríta ìfúnra la wà o. Ìkóríta tí ọmọ Yorùbá gbẹ́dọ̀ ní ìfúnra, ìkóríta tá a gbẹ́dọ̀ rórí ara wa, ìkóríta tá a gbẹ́dọ̀ jókòó káwò pé ṣé bí a ṣe máa máa bá lọ rèé, bí ṣe bí a ṣe bá máa bá lọ rèé. Bójòjò bá ń ṣe ọmọ olówó, wọn á ní kó rọ́jú kó fomi tó ro ẹja sẹ́nu. Abẹ́ ẹ̀ tí ì gbọ́ rí. Pẹ̀lẹ́, my dear, eat small, sorry. Wọ́n ní, "Mommy, mommy, I'm sorry, my dear." Ẹ jẹ́ kó jẹ́ ọmọ tálákà ni. Wọ́n ní alákọ̀ọ́rí tún gbèsè ẹ̀ dé. Kí ló dé tí wọ́n ń gbá màmá wa lórí lójoojúmọ́? Kí ló dé tán wọ aṣọ ìyà, aṣọ òṣì, aṣọ ebi, aṣọ ìpọ́njú fún wa lójoojúmọ́, tá a sì tún sátẹ̀lé Nàìjíríà o? Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà tó jáde láti inú ilé rẹ̀, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà tó ń ro ọjọ́ ọ̀la wa bó ṣe máa rí, ẹ jẹ́ ń béèrè question kan lọ́wọ́ yín. Ìbéèrè ni pé kí tiẹ̀ ní èrè wa? Kí ni àrídìmú? Kí ni àrígbámú? Kí ni àrítọ́ka sí? Kí ni àfojúsùn wa lórí Nàìjíríà, nínú Nàìjíríà tá a wà, tá a lè sọ wípé àgbá ilé yìí mú, pé ọmọ òde bá ilé lọ́wọ́ wa ní kò sí? Àwọn tó ń pè pé kí ẹ jẹ́ kó ní kálukú dorúkọ bàbá ẹ̀, wọ́n parọ́. Ìyà tá à ń jẹ yìí ó tó gẹ́. Ẹja tú ẹrù wa dé. Ìkóríta ìfúnra láwa o. Ìkóríta ìfúnra fún gbogbo ọmọ Yorùbá pátápátá. Ìkóríta ìfúnra, ká ní ìfúnra, ká tètè mọ ibi tá à ń lọ, ká dìde, ká ṣera wa lọ́kàn gẹ́gẹ́ bí olóyè Chief Sunday Igboho ṣe ń ṣe, bó ṣe ń sọ. Ọgbọ́n táwọn ará bíbá yìí ń dá, ká má jẹ́ kán ráyè dá mọ́. Tá bá fẹ́ lu Yorùbá, tí wọ́n bá fẹ́ bá Yorùbá jà, tí wọ́n bá fẹ́ ṣe Yorùbá ní jàǹbá, Yorùbá ẹgbẹ́ náà máa lò wọ́n á kẹ́yìn àwọn bàbá wa síra wọn. Ẹ lè rí kí Fúlàní ó ṣerú ẹ̀. Kí ló dé tá à ń gbà? Wọ́n ní pàálé ní pàálọ́la, pàálọ́túnla, bójú ò bá fọ́, rabaraba ní ọ̀dà. Àwọn bàbá wa àtàwọn ìyá wa ìgbani nínú ìwé dictionary wọn, wọ́n máa sọ wípé atẹnibásùn ẹ̀ẹ̀kan ló mọ. Kí ló dé tó fi jẹ́ pé orin ẹyọ kan tí Fúlàní fi ń mú wa mọ́lẹ̀, tó fi ń gba ìpín wa lọ́wọ́ wa náà ń lò fún wa lójoojúmọ́? Ìkóríta ìfúnra la wà o. Ẹ jẹ́ á fúnra dáadáa. Ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, ẹ jẹ́ á fúnra dáadáa. Mo fi àkókò yìí, mo fi kí bàbá mi Kábíyèsí Olúkẹrẹ tìlú Ìkẹrẹ. Mo dẹ̀ kí bàbá mi Kábíyèsí Olúpọ̀tì tìlú Ìpotì, àtẹ̀yin ọba kọ̀ọ̀kan tá a ti lọ ń bá tẹ̀yìn ìfà tiwa. Ayé yín á dára, ayé yín á níyọ. Ẹ̀yin tẹ́ dúró tẹ́lẹ̀, ẹ fẹ́ kí ìran Yorùbá ó parun, ẹ fẹ́ kí Yorùbá ó parun tògótògó, kó parun tàṣàtàṣà, pé adániwáyé dá wa sórí ilẹ̀ yìí ni. Mo kí yín o, most especially Kábíyèsí Olúkẹrẹ, ẹ ṣé gan bí ẹ ti ń bọ́ ọmọ Adéyẹmọ múra, tẹ́ ẹ gbà pé iṣẹ́ ìlú lọmọ Adéyẹmọ ń ṣe, tẹ́ ẹ gbà wípé Adéyẹmọ is not a criminal, Pé Adéyẹmọ dìde fún iṣẹ́ tó yẹ kẹ́yìn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá máa ṣe ni. Bí ẹ ti gbàgbọ́ pé Adéyẹmọ dìde fún iṣẹ́ tó yẹ kẹ́yìn àgbààgbà ilẹ̀ Yorùbá máa ṣe ni. Mo kí yín gan. Thank you, sir. Ẹ ṣe gan, á máa rí yín bá. Tẹ́ bá ti ń fọwọ́ tì wá lẹ́yìn irin, àpẹẹrẹ pé ilẹ̀ Yorùbá máa rójú nìyẹn, àpẹẹrẹ pé ilẹ̀ Yorùbá máa bọ́kò nínú ìgbèkùn, àpẹẹrẹ pé ilẹ̀ Yorùbá máa rí ògo wọn lónìí. Ẹ ṣe gan. Ẹ má gbàgbé, à ń múra òkú ìyá wa lọ́wọ́, ìyá Yorùbá, ìyá tó bí olú ọmọ, ìyá tó bí mẹ̀sáyà wa, Májàsọ́lá, olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Ẹ máa bá wa múra o. Ojú ò gbẹ́dọ̀ ti wá o, ojú ò gbẹ́dọ̀ ti Yorùbá o, ojú ò gbẹ́dọ̀ ti Yorùbá. Ìran Yorùbá àgbẹ́dọ̀ fi bí ṣú olóore. Oore lọ́mọ Adéyẹmọ ṣe wá o, oore lọ́mọ Adéyẹmọ ṣe wá. Òun lèmi fi sọ fún yín pé ẹ jẹ́ á tú ẹrù ara wa dè. Ẹ má gbàgbé nígbà tí Abba Kyari tó jalè, tó lu jìbìtì, tó ṣe gbogbo ẹ̀, tí FBM ṣe FBI l'Amẹ́ríkà ṣe mo gbà á, àwọn onítìrí ní títí wọn ní ICI tọ́nà fẹ́ fi mú mi gbà yẹ, tí Amẹ́ríkà ní FBI, yes. Tẹ́nìkan gbé wá, Buhari keep ẹ̀, kò gbé lọ. Buhari ràgàbó, àbí bẹ́ẹ̀ kọ́? Gumi tí ń gbowó lọ́wọ́ àwọn ajínigbé apànìyàn, Buhari ràgàbò wọ́n torí pé ó jọ Fúlàní ẹgbẹ́ ẹ̀. And we have a lot of story pé wọ́n wà lójú ogun, wọ́n fèsì àwọn Boko Haram. Fúlàní tó jẹ́ àmì ìbí gẹ́gẹ́ bíi títí wọn, ó dojú ìbọn kọ ọmọ Yorùbá tó jẹ́ àmì ìbí títẹ̀ pé òun pa àwọn ènìyàn òun, inú ẹ̀ ń dùn. They know how to defend themselves. Yorùbá, kí ló dé táwa ò defend ara wa? Kí ló dé tá a sọra wa di ọmọ Àwùsá? Kí ló dé táwa náà ò lè súgbà ẹni tó dìde gẹ́gẹ́ bí akọni ọmọ láti gbà wá? If Fulani can defend Gumi, tán lè defend Abba Kyari, kí ló dé táwa náà ò lè defend ẹni títí wa? Ilẹ̀ Yorùbá náà pé bíbà yìí ni mo fi ní pé ẹ jẹ́ kájọ dìde. Ìgbòho òòṣà títí wa ní, Sunday ọmọ Aládìgún Adéyẹmọ títí á ní, Yorùbá ní. Ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, ẹ kò gbẹ́dọ̀ torí yín bàjẹ́ o, kò gbẹ́dọ̀ torí yín bàjẹ́ o, torí kò bàjẹ́ lórí àwọn bàbá yín. Ṣé gbọ́ mi? Ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, kò gbẹ́dọ̀ torí yín bàjẹ́. Those people call themselves top politician in Yorùbá land, kò máa gbẹ́dọ̀ torí yín bàjẹ́, kò gbẹ́dọ̀ torí yín bàjẹ́. Tí àwọn Haúsá lọ́hùn táwọn bàbá wa gbẹ́ lẹ́yìn, if they know táwọn ọmọ wọn bá ṣe ohun tí ò dáa, tán ṣe ohun tí ò dáa, tán ṣe ohun tí ò dáa, tán wùwà ìbàjẹ́, tí wọ́n dẹ̀ ń cover wọn, tán cover wọn, tí ò dẹ̀ sí kankan tó máa ṣe wọ́n, tó dẹ̀ ń rìn tán yan falala falala. Mélòó mélòó ni ọmọ títí wa tí ò ṣe ohun tí ò dáa? Ẹ má pa àwọn ènìyàn mi ló sọ. Ẹ má ṣekú pa àwọn ènìyàn mi ló sọ. Kí ló dé tẹ̀ ń pa àwọn èèyàn mi nílẹ̀ wọn? Kí ló dé tí ẹ jẹ́ kí àwọn àgbẹ̀ ó lọ sóko? Kí ló dé tí ẹ ń fẹ́ràn ẹ màálù jẹ oko wọn ní Ìgbòho di ọmọkọ́mọ lójú wọn sí? And it is a pity that our leader support the Fulani. Ẹ gbọ́wọ́ papọ̀, ẹ kọ́wọ́jọ papọ̀ láti na ọmọ yín ní ẹgbàá, láti na èèyàn Yorùbá lé ẹgbàá. Ẹ̀yin tó yẹ ká ẹ dìde pé ṣé ohun tí ọmọ Adéyẹmọ, mélòó ni ọmọ Yorùbá tó lọ sí Kaduna, tó lọ sí Sokoto, tó lọ sí Katsina, lọ máa dènà dènà de àwọn ọmọ Fúlàní bẹ́ẹ̀, máa pa wọ́n, máa jí wọn gbé? Kò sí. La fi sọ wípé kí Yorùbá ká dìde, ká ronú. Ìkóríta ìfúnra láwà, ìkóríta ìfúnra láwà. Ká fúnra, ká mọ̀ pé a ti darúlú pọ̀ mọ́ ṣàpà. Àwọn tí ò yẹ ká bá tó àti bá wọn tó, àwọn tí ò yẹ ká bá kẹ́gbẹ́ àti bá wọn kẹ́gbẹ́, àwọn tí ò yẹ ká bá jòkó papọ̀ àti bá wọn jòkó papọ̀. Ẹ wò ṣé wọn, ẹ wò wá wọn, kí la fi jọra wọn? No, kò sí kankan. Tí àwọn bá lè máa defend the armed robbers, kidnapper, the higher assassin, tó bá ṣe é ṣe fún wọn, tí àwọn ọmọ wọn lè máa gbé AK-47 bó ṣe wù wọ́n lọ́hùn, bó ṣe wù wọ́n, wọ́n fi AK-47 ṣe fashion ni. Ṣùgbọ́n lọ́dọ̀ wa ń bí báyìí, it is a taboo.
Taboo gidi ni, offence ni. Mo bá èmi àti Fúlàní kan jọ ń sọ̀rọ̀ ní ìjẹta, ó ti gbọ́ Yorùbá kọjá. Nígbà tó sọ pé Yorùbá Fúlàní lòun, ẹ̀rù bà mí. Ó ti wa mọ́tò náà, ọdún ti ná. Ó ní, "I never collect driving license and they not born any policeman to stop me." Ẹ jẹ́ ó jẹ́ ọmọ Yorùbá, wọ́n á gba mọ́tò ẹ̀, mọ́tò ẹ̀ gá ti jẹ́ra sí police station. Why are we deceiving ourselves? Ara ìyà tí ọmọdé yẹn máa ń kọ̀ fọmọ Yorùbá nìyẹn. Láfi sọ wípé those our leaders that come for true federalism lánàá, majority of them wọ́n ti keep quiet, wọ́n ti silent, torí pé àwọn náà ti rí i pé that true federalism kò lè work ní Nàìjíríà yìí, torí we are not one. Ìmọ̀ wa ò ṣọ̀kan. Yorùbá ní development, àwọn wọn ò ní di development kẹsà kẹyìn kan tí kówó dání kó lọ máa ṣe àlùmọ́jèrè fáwọn tó kù, kó máa dáná fún wọn láàárọ̀, kó máa dáná fún wọn lálẹ́, kẹ́tẹ́ máa ṣe bárakàdédè bárakàdédè sọnù sọnù di àìkì káwọn dẹ̀ máa lọ nìyẹn. The Yorùbá is that is not our culture. Kí la fi jọra wa? A jọra wa. Ẹ̀yin náà dẹ́ mọ̀, ìrìn tẹ́nìyàn bá ń rìn, ìrìn àjò tẹ́nìyàn bá ń rìn tí ọwọ́ ìyá tó ń sá eré tó ń tẹ̀síwájú, ṣe ló yẹ kó tara mọ́. Ìrìn àjò téèyàn bá dẹ̀ rìn náà torí pé kàkà kó ń lọ síwájú, ẹ̀yìn ló ń rè, ẹ̀yìn ló ń padà sí, tá gbẹ́sẹ̀ 10 síwájú, tá gbé bí 200 sẹ́yìn, ṣe ló yẹ kó padà lẹ́yìn ẹ̀, kó padà nínú ìrìn àjò ọ̀hún pé níbi tó ń rìnrìn àjò yìí dé, ó tó gẹ́ alùbàtà kẹ̀hìndáre. Since Nigeria call Nigeria 1960, ẹ dárúkọ achievement kan tí Yorùbá ní. But before Nigeria, a lè dárúkọ àwọn achievement tó lọ rẹpẹtẹ àkàìkàtán tí Nàìjíríà àti Yorùbá ní, tí Yorùbá ní before Nigeria. But today, ó lè gbé, ó lè gbà, ó lè gbé, ó lè gbà. Ọ̀pọ̀lọpọ̀ sọ wọ́n ti gba báńkì mẹ́rin lọ́wọ́ Emefiele o. Bàbá wa Tinubu, ẹ kú iṣẹ́ o, ẹ fura máa yín múlẹ̀ wọn lórí ìṣó. Ṣé Ọbásanjọ́ ò ṣe nígbà tó débẹ̀? Ẹni tó gbà lẹ́yìn Ọbásanjọ́, ṣé òun náà ò tún ṣe tiẹ̀? Ó gbèlègbèlègbèlè. Ǹgbà tí Buhari gbà lọ́wọ́ Jonathan, ṣé kò gbà, kò gbowó? Abẹ́ ti gbàgbé Dasuki gate, tó jẹ́ pé gate tó bá ti ṣí, security money tó bá ti ṣí gbùrù, tí ó bá ti lórí ọ̀fẹ́ tó ní kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn yẹ, billions of naira ló máa wọlé sàpò ẹ̀. Tó bẹ̀rẹ̀ sí ń kà wọ́n, àtẹ̀lé tó jẹ́ PDP, àtẹ̀lé tó jẹ́ APC gan, àtẹ̀lé tó jẹ́ other party àpapín. Lot of governor ló gba owó yẹ ẹ́. Ṣebí ìjọba ẹni tó gbowó lọ́wọ́ Dasuki gate, àkàìmọye owó Abacha tánà gbàǹgbà yẹn lọ́hùn o. Tinubu náà tún bẹ̀rẹ̀ sí rí PTT rẹ̀, òun náà tún mú wọn. Ẹ mọ̀ pé tí ìjọba Tinubu náà bá tún lọ tán, èyí tó bá tún gbàjọba lẹ́yìn ẹ̀ náà tún máa wọ́ọ̀dì àwọn tó bá Tinubu ṣiṣẹ́, tó bá bọ́ síbùkà á wọ́ọ̀dì Tinubu ọ̀hún. Ẹ́ ó lè gbé, ó lè gbà ní bọ́tí tá a bá wà nínú orílẹ̀-èdè títí wa, tí ìmọ̀ wa ṣọ̀kan, we speak one language, one culture. Ah, ṣé ẹ rò pé wọ́n wọ̀nà tó ṣẹlẹ̀ yá lè ṣẹlẹ̀ ni? Kó lè ṣẹlẹ̀. Ẹ lọ wo káàkiri ìlú tí èdè wọn ò bá ti ṣọ̀kan, wọn ní development. Wọ́n kàn máa ń gùdù nínú olè jíjà ni àti irọ́ pípa. Àwọn olóṣèlú wa ń parọ́. Wọ́n ní àná tí ń rọ́ yẹ, overflow ni, overflow ni, ó ń ṣàn lẹ́gan. Tí Luciferi bá dé Nàìjíríà, kò lè parọ́ tó àwọn olóṣèlú wa, because we are not one, we are not the same thing. Baba mi Shitu, you are welcome. Prince Shitu Adébáyọ̀ Shitu, you are welcome. We are not one. Ẹ já tú ẹrù wa dì. Ẹ̀yin bàbá wa, ìkóríta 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 ìfúnra lélẹ́yìí, ìkóríta ìrònú, káronú wa, károrí wa pé bó o ní ọjọ́ ọ̀la Yorùbá ṣe máa rí nínú Nàìjíríà. Ṣé ọjọ́ ọ̀la Yorùbá lè dára nínú Nàìjíríà ṣá? Ok, tí Tinubu, the Jagaban of Yorùbá land, the Tinubu, the aṣíwájú of Yorùbá land, tó bá mú gbogbo olè Tó wà ní under Buhari government tó gba gbogbo owó yẹn tán, gbò wá wò tá pariwo, aṣíwájú wá ọdún 8 ló mọ̀, agbára ya bọ́ kúrò lọ́wọ́ ẹ̀. Lára àwọn tó máa gbàjọba lọ́wọ́ ẹ̀, a máa rẹ́ni ara, a máa rí àwọn tí Tinubu á ti tẹ̀ mọ́lẹ̀, a máa rí àwọn tó ti máa jálé ìkànnà, a máa rí àwọn tó ti máa ṣẹ̀ nígbò, àwọn náà tún bẹ̀rẹ̀ títí wọn backward forever. That is why you see Nigeria did not move forward. Mo jalè, mo kúrò mẹ́tọ́ wá débẹ̀ wá ń wọ́ọ̀dì mi, tí wọ́n náà bá tún kúrò bẹ́ẹ̀ náà àtún wọ́ọ̀dì ẹ̀. That is the system of Nigeria tí ò lè ṣiṣẹ́, kò lè gbé àwa mẹ̀kúnnù. Ò lẹ́fi máa rí olóṣèlú, ò lẹ́fi máa rí olóṣèlú. Ẹ fún wa lóṣù 3, máa ta gbogbo ọ̀nà yín, a máa ṣe náà yín, iná máa dà yá, omi á máa dà yá. Agbára bá ti débẹ̀, irọ́ ni. The first tẹ kọ́kọ́ máa get ní gbàrà, wọ́n á lọ ra ní Amẹ́ríkà, lọ sí London. Èyí tó wá burú jù ń bẹ ni pé majority of them, ìyàwó wọn ò sí nílé. Ẹni tí ò dá ní 100,000, 500,000 l'account, gbàrà tẹ́ ẹ ti dìbò fún tó ti wọlé ló ti nílé lamẹ́ríkà, akóyàwó àtọmọ lọ. Ẹ̀yin ẹ má jìyà mọ́. Ẹ̀yin ẹ Àbújá tẹ́mi wà níbẹ̀, owó ìlú lèmi ọmọ ná, èmi ọmọ wá bí oṣù mẹ́ta mẹ́ta lèmi ọmọ wá tí mo máa wò yín, wọ́n tún máa padà. Ẹ̀yin tẹ́ sára yín sóòrùn, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ga tún lagi mára yín, bára yín jà torí ₦10,000, torí ₦20,000, torí tí èpè yín ò fi ràn wọ́n, tí ò fi ràn wọ́n nìyẹn. Torí tí èpè ẹ̀yin ọmọ Yorùbá ò fi ràn wọ́n, torí pé ká tó dé ipò, wọ́n ti sanwó iṣẹ́ yín fún yín. A fẹ́ lọ jà yín lólè ni o, ẹ̀yin ẹ gbà, torí pé mo fẹ́ jà lólè, bá mi fi ṣiṣẹ́ ẹ̀ kí n lè rí olè yẹn jà. Ẹ̀yin náà dẹ̀ ti gbowó. That is system of Nigeria for you. That is what Baba Akintoye go against and Olóyè Chief Sunday Igboho àtàwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Inú mi dùn, mo láyọ̀ láti sọ fún àwọn èèyàn ọmọ Yorùbá pé ojú àwọn ọba wa ti ṣí. Majority of them ti mọ̀, wọ́n mọ̀ pé n tí à ń jà fún ohun tó dára ni. Wọ́n mọ̀ pé the only solution to the problem, the only problem that Yorùbá have is Nigeria, and the only solution ni pé ká dára pack luggage wa, ká get out of Nigeria. Nínú wọn fi ń dùn, nínú àwọn ọba yẹn fi ń dùn fún ìpè ìṣọ̀kan tí ọmọdé yẹn máa ń pè lọ́wọ́lọ́wọ́ pé ẹ̀yin bàbá wa, ẹja ṣera wa lọ́kàn. Ẹ rántí àìní ìṣọ̀kan láàrin wa yìí, ẹnu ẹ̀yin bàbá bàbá yìí tí o kò yìí, òun náà fi dáwọ́ lọ́wọ́ lágbónú. Àìmọye àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, torí pé ẹnu wọn ò kò náà fi yí àga mọ́ wọn dì. Ẹja ṣera wa lọ́kàn. Tí ẹnu wa bá ti kò, tí ìmọ̀ wa bá ṣọ̀kan, tí Fúlàní bá ń rú gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ bí omi ọ̀sàbọ̀, àwa náà á rú gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ bí omi òkú pàdé wọn lọ́nà. Wọ́n mọ̀ pé ìkánjú kan lọ, wọ́n mọ̀ pé ìkánjú kan lọ, torí Ọlọ́run ò fi kínní kò fi jẹ wá ń yà, kò fi kínní kò fi jẹ wá ń yà. Ó dẹ̀ tó àkókò láti lò ó. Ẹni àgbà ilẹ̀ Yorùbá tó bá kú tí ò bá lọ́wọ́ sí, tí ò kópa nínú kí ìran Yorùbá ó dá dúró, kò lè rọrùn wọ̀. Á jẹ ìyà láyé, á jẹ lọ́run. Èpè kọ́ o. Bẹ́ẹ̀ náà lẹ́yìn ọba, ọba tí ò bá lọ́wọ́ sí, tó mọ̀ pé ìyà tọ́mọ Yorùbá ń jẹ, oh my God, ìyà tọ́mọ Yorùbá ń jẹ ó pọ̀ kọ́, kì í ṣe ìran Yorùbá ló yẹ kó máa jẹ̀yà. Ìyà tọ́mọ Yorùbá ń jẹ, ọba tó sọ pé kókó jábélé, kálukú lá ń ṣe tiẹ̀, ọba tó bá ń lùlù pẹ́ ní àmọ̀rí ìbáàkú, tó bá jẹ bẹ́ẹ̀ tó gbẹ̀kuru jẹ lọ́wọ́ ẹbọra, á jẹ ìyà jẹ ayérayé ni. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín mo ti sọ tipẹ́tipẹ́, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin adarí wa, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, not concerned about Nigeria, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin àgbà ẹgbẹ̀ẹ̀gbẹ́ àgbààgbà, ẹ̀yin Afẹ́nifẹ́re ní, Committee of Elders ní, Àgbẹ̀kọ̀yà ní, eléyìí kìnnìkan parapọ̀ ní, eléyìí tọ̀hún parapọ̀ ní. Gbogbo ẹ̀yin àgbààgbà yẹ, you know the right thing to do. Tẹ́ bá kọ̀, tẹ́ ẹ bá ṣe é, ohun tó léwu ni, ohun tó léwu ni. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, Ẹ mọ ohun tó yẹ kẹ́ ẹ ṣe. Ẹ tètè pé àjọ tó ní ìrònú, torí bó ṣe rí lójú yín, tẹ́ bá lọ tán, bó ló ṣe máa rí. Ẹkún tí bàbá Gani Fáwẹ́hìnmí sun títí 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 bàbá yẹn fi kú nìyẹn, pé nígbà tí orílẹ̀-èdè bá rí báyìí, tí mẹ̀kúnnù ń jìyà, àwọn tó ń ṣe pé tó ń pera wọn ní alágbára gọ́ọ̀mẹ̀ntì tí wọn ò ná ní ọmọ ọmọ tó jìyà. Wèrè kan wá jáde lẹ́nu ọjọ́ 3, ó ní Nàìjíríà poor. Ah, Nàìjíríà poor, ẹ̀dẹ̀ rí billions of naira. Ọmọ kan, ọmọ 32 33 years tí ń fọyàn jó kiri ní party láàrin bí oṣù bíi mẹ́ kò tí ì pọ́dún kan o, ó dẹ̀ ti kó bí 6 billion, ó ti kó jẹ́. Ó tún lọ ń ṣe thanksgiving ní ṣọ́ọ̀ṣì. Ẹ̀ẹ́dẹ̀ jáde síta pé Nàìjíríà is poor. Ẹ̀gún lẹ̀ ń wà léra yín lórí. Ìlà fi pé ẹ̀yin àgbààgbà, ẹ̀yin àgbà, ẹ̀yin àgbà, ẹ bá wa túlẹ̀ yìí ṣe. Ẹ̀yin àgbà, ìran Yorùbá ò gbọ́dọ̀ parun, torí bó ṣe lé yìí, tẹ́ ẹ bá lọ tó, bó ló ṣe máa rí. I want you to behave like Gani Fáwẹ́hìnmí. Majority of you, àwọn tẹ àwa ẹ̀yin tá a pè ní ẹ̀dà lẹ́nìí, you know Gani Fáwẹ́hìnmí, a great lawyer, agbẹjọ́rò mẹ̀kúnnù tó bàbá tó lo gbogbo ẹnájì ẹ̀ láti serve the mẹ̀kúnnù. Tẹ́ bá kó gbà ẹ̀ ń gbà yẹn lọ, tẹ́ ẹ ṣùrùbù, ṣe rò pé Yorùbá máa wà ní kòríta tá a wà yìí ni? We have a great land, but a jèrè ẹ̀ torí pé a wà nínú ìdè. The Yorùbá always have opportunity, but Nigeria ò jẹ́ kí a rí opportunity yẹn lò torí pé a ti kẹran mérò. Ilẹ̀ Yorùbá, ìlú mi, ìlú tó ń ṣàn fún wàrà, tó ń ṣàn fún oyin, ṣùgbọ́n àrí wàrà tó yín yẹ, àrí jẹ, àrí lá, torí wípé kí ni? A ti gbàlejò ọ̀ràn. And our leaders know. Ẹ̀yin kábíyèsí tó kù, mo fẹ́ kẹ́ ẹ gbégbèsè akin. Kò sí nǹkan tí Nàìjíríà lè fi yín ṣe. It is not a ṣẹ́rí disgrace tó láyé àti ọ̀run. Àwọn youth Fúlàní jáde síta, wọ́n wá ń warn ọmọ, wọ́n wá warn ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá pé kẹ́ ẹ bá Sunday Ìgbòho sọ̀rọ̀ pé he should stop it. Bó ṣe jáde ní Kútọ́nù tó dé Germany, ó tún threatening. So Sunday Igboho should stop it, kó fún wọn láyè láti máa pa ọmọ Yorùbá lọ. And ẹ̀yin àgbààgbà ẹ̀dẹ̀ keep quiet, ẹ̀dẹ̀ ń wòran. Àbẹ́ẹ̀kọ́, ẹ keep quiet, ẹ̀dẹ̀ ń wòran. When the Fulani youth threaten you, kò sí àgbààgbà ilẹ̀ Yorùbá kan tó lè jáde síta pé okay, we should warn Chief Sunday Igboho, kẹ́mọ́tì ẹ̀ fi chief sí, okay, we should warn you, warn our son Sunday, ọ̀kẹ́tẹ̀ pè ní Májàsọ́lá pé he should not say anything again, so your people should continue killing the Yorùbás. Ó mà ṣe o. Ẹ̀yin àgbààgbà, ẹ jẹ́ ká tó èrò wa pa. Oore kan tẹ́ lè ṣe fọ́mọ Yorùbá, òun náà ní kẹ́sù gba orílẹ̀-èdè títí wa. You know the record. Àwa ò tún gbọ́dọ̀ máa lọ máa gbéwé ìtàn síta fún yín pé ní 1990 gbọgbọrọ kan, ní 1950, ní 1960, 1820, 1715, 1660, báyìí ló ṣẹlẹ̀, báyìí ló ṣẹlẹ̀. This is the achievement that Yorùbá ngbà yẹn ní Yorùbá ṣe báyìí, ngbà yẹn gbogbo ẹ̀ lẹ́ẹ̀mọ̀. Since 1960, kí ni achievement Yorùbá? Failure. Yorùbá tó ní ojú tì ń gbà yẹn lọ́hùn, when we mingle with Nigeria, kò sí ojú tì mọ́. The Yorùbá started produce notorious armed robbers, notorious kidnappers. Tí ọmọ Yorùbá mi bá gbé irọ́ kalẹ̀ báyìí, ẹ̀rù máa bà yín, àyà yín máa gbọ̀n pé níbo ló ti rélé yìí. Láyé àtijọ́, ìtìjú ni ìtìjú. Àwọn ní onítìjú mi ni, onítìjú mi ni, kò sí ní tó jẹ́ bẹ́ẹ̀ mọ́. Láyé àtijọ́, àwọn bàbá wa máa lé ọjà sọ́nà, wọ́n á lé ọ̀gẹ̀dẹ̀ débẹ̀, kó kó ilé tó fẹ́ ni kó mówó ń bẹ̀ lénìí. Bó o bá múra, àtiwọ́ àtọ̀gẹ̀dẹ̀, àtiwọ́ àti ọsàn, àtiwọ́ àti tó pineapple ni wọ́n á jí yín gbé papọ̀.
Láyé àtijọ́, àwọn bàbá wa òun tilẹ̀kùn wọ́n kí nílùú Yorùbá bíbá, wọ́n kí ìlú kan Ìwó ọmọ olódò ọba, Ìwó tí ò ní lẹ́kùn, tí ò ní kọ́kọ́rọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Kán má ní kọ́kọ́rọ́ lẹ́nìí, kán má ní lẹ́kùn. Ọlọ́mọdé ń jí àwọn ọmọ àtàyàgbé tó bá sùn nulẹ̀ ni. Láyé àtijọ́, nígbà ooru, ìta la máa ń sùn sí ní ilẹ̀ Yorùbá, nígbà tí Yorùbá sì ń jẹ́ Yorùbá. Níta bá ní àwa náà bá fẹ́rẹ́fẹ́rẹ́ ń bẹ̀. Kí ló dé lónìí? Torí pé akẹ́ran mérò ni. Wọ́n ti ń rẹ̀ wá dẹ tẹ́lẹ̀, wọ́n ti ń rẹ̀ wá dẹ. Wọ́n ń wo ibi tó ti máa mú wa, wọ́n ń wò, wọ́n ń wò. Táwọn tábà ti rí ọmọ alágbára kan ní ilẹ̀ Yorùbá tó dìde pé òun fẹ́ ṣe agbẹnusọ fún ìran Yorùbá, wọ́n á gbà ń kó lórí gbò. Yín tó fẹ́ ṣe fọ́mọ Adéyẹmọ nìyẹn, Ọlọ́run ni ò gbà fún wọn. Ṣé wọn àgbà bàbá Gani Fáwẹ́hìnmí, wọn àgbà ń kó ni ẹ̀ẹ̀mẹ́yẹ ẹ̀wọ̀n? Kò sí lọ́ọ̀yà tó lọ sí ẹ̀wọ̀n tó bàbá Gani Fáwẹ́hìnmí. Mí ìdẹ̀rù pé lọ́ọ̀yà tó tún máa lọ sí ẹ̀wọ̀n tó bàbá Gani tó tún wà, kò sí. Ṣé wọn àgbà bàbá ń kó ni? Ẹ̀ṣẹ̀ wo ni bàbá Awólọ́wọ̀ ṣẹ̀? Ṣé wọn àgbà bàbá Awólọ́wọ̀ ní kò lẹ́wọ̀n ni? Bàbá wa Bọ́lá Ìgè, ṣé wọn àgbà ń kó? Anybody tó bá ti dìde, tó bá ti pé eléyìí fẹ́ máa ṣojú fáwọn ọmọ Yorùbá, ó fẹ́ ṣí ọmọ Yorùbá níyè pé bá ti ń rò wọ́n jẹ bí ìgbà tẹ́nìyàn bá ro àmàlà tó ń ro ẹ̀fọ́ yìí, ó fẹ́ ṣí wọn lójú, wọn á fún ní kò lórí kó. Èyí tí ò bá já sí keep quiet, adolúndù. Èyí tí ò bá keep quiet, adolúndù. Nítorí fẹ́ ṣe fọmọ Adéyẹmọ nìyẹn, kán gbà ń kó lórí, tó bá lè kú kó kú. Wọ́n wá kó ìbẹ̀rù sínú àyà ọmọ Yorùbá. Awakẹ́ni tó máa jáde tó máa sọ̀rọ̀ behalf of the Yorùbá, but Ọlọ́run ò jọ wọ́n. Gbogbo rìkíṣí wọn, gbogbo ète wọn, òfo ló já sí. Ọlọ́run sọ wípé ó tó àkókò láti mú Yorùbá kúrò nínú ìgbèkùn. That is why we are calling the leaders, the kábíyèsí. We still need more kábíyèsí. All the state, the eight state in Yorùbá land, including Kogi and Kwara, we still need more of you. Kẹsọ̀rọ̀ akínsíta. Lẹ́nu ọjọ́ mẹ́ta, mo gbọ́ pé wọ́n ní àwọn ajínigbé tuntun ṣọṣẹ́ ní Kwara State, wọ́n dárúkọ ìlú ọ̀hún. Ọ̀ ìtìjú ni, ìtìjú, embarrassment ló jẹ́ fún ìran Yorùbá pé àjòjì kan wá from far away wá ń dà wá láàmú lórí ilẹ̀ wa. Ìkórìtà ìfúnra la wa o. Ẹ má gbàgbé, ẹ jẹ́ àjọ jókòó, kájọ rò ó, ká mọ̀ wípé ó yẹ ká dìde láti gbèjà orílẹ̀-èdè wa, láti ṣiṣẹ́ ọjọ́ ọ̀la lẹ̀ kí àwọn ọmọ wa bá lè nísinmi lọ́jọ́ ọ̀la. Yorùbá wípé ara òrókùn, ara òró ẹdìyẹ. Ẹ̀yin tẹ̀dẹ̀ tí Ọlọ́run tó ti jẹ́ tó ti ṣẹ́gi ọ̀la fún. Ipò típò tẹ́nìyàn bá wà láyé, àdánwò ni o, àdánwò ni. Bó o lówó lọ́wọ́, àdánwò ni. Bó jẹ́ ọrọ̀ ló ní, àdánwò ni o. Ipòkípò tẹ́nìyàn bá wà láyé, tí ò bá lò ó láti fi ṣe ọmọlàkejì lóore, láti fi ṣe ìran rẹ̀ lóore, láti fi mú ọkàn ọmọlàkejì balẹ̀, àdánwò ni. Ẹ ní kan àdánwò Ọlọ́run. Ẹ máa rántí wípé you are a Yoruba man. Your origin is a Yoruba. We are not in Nigeria. God bless you. Ẹ má gbàgbé, we still need aṣọ. A fẹ́ pín aṣọ ká máa ṣòkú ìyá wa lọ́wọ́. A fẹ́ máa pín aṣọ yẹn fáwọn ènìyàn. A fẹ́ máa pín. Ẹ lè ra méjì, ẹ lè ra mẹ́ta, ẹ lè ra mẹ́rin fún àwọn èèyàn. 2,700 ní ọ̀pá mẹ́fà. A fẹ́ máa pín. Sọ lọ́wọ́ bàmí ń bá mi ń gbé ọmọ Adéyẹmọ ga, yóò dára fún yín. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Olúkẹrẹ tìlú Ìkẹrẹ, Olúpọ̀tì tìlú Ìpòtì lẹ́kìtì wa ń bíbà yìí. Ẹ jẹ ju ara aṣíwájú lọ. Ìrùkẹ̀rẹ̀ máa ṣe kíni adọ́kíní mọ́ yín lọ́wọ́ bàbá mi. Orí àpèrè yẹn náà ò ní gbóná mọ́ yín, torí pé ẹ dìde láti ṣe fún ọmọ Yorùbá, torí pé ẹ dìde pé ìran yín ò gbọ́dọ̀ parun, àṣà Yorùbá ò gbọ́dọ̀ parun, torí pé ẹ sọ wípé ilẹ̀ Yorùbá náà pé bíbà yìí, ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ parun. Ẹ̀yin náà ẹ̀ ní parun tògótògó tọmọtọmọ. God bless you. Orúkọ mi ò yí padà, èmi náà lọmọ yín Èébúdọ́lá, bàbá Èkìtì yín náà ni. Ẹ ṣé gan.